Pínpínpín, bùm bùm. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fẹ́ gayọ́kẹ́lẹ́. Níbo lọ̀rọ̀ mọ́tò gígùn ti bẹ̀rẹ̀ nílẹ̀ yìí? Mo ṣèwádìí díẹ̀. Ọkọ̀ tó tẹ́gbẹ̀rún lọ́nà 720,000, 720,000 cars ní Nàìjíríà ń tà lọ́dún. 240,000, 140,000 péré lórílẹ̀‐èdè Nàìjíríà ń pèsè nínú ẹ̀. January 29, 1886 ní Carl Benz kọ́kọ́ di lílò lágbàáyé. Ọkọ̀ àkọ́kọ́, ọkọ̀ tí wọ́n ṣe tó ní táyà mẹ́ta, gáàsì ló ń lò. Ọ̀gbẹ́ni Carl Benz látorílẹ̀‐èdè Germany ló ṣe é. Èèyàn méjì péré ló lè gbé. Ọdún 1908 ní káà mìíràn dé tí wọ́n ń pè ní Model T. Model T, iléeṣẹ́ Ford Motor lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní wọ́n ti ṣe é. Ìgbà yìí ni wọn ò lo kẹ̀kẹ́ aláfẹranko wọ́mọ́ tí ń já ní madron carriage and cart. Ẹ̀yìn ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì ló wáá di tọ́rọ́ fọ́n kálẹ̀ láwọn agbègbè jàǹkànjàǹkàn lórílẹ̀. Lójúmọ́ tòní tó mọ́ yìí, lára orílẹ̀‐èdè tó ń ṣe mọ́tò tó ń tó mọ́tò lórílẹ̀‐èdè Nàìjíríà wà wà yìí, ara MK ní mọ́tò jagun àkọ́kọ́ tó tọwọ́ Nàìjíríà bọ́ sí Europe. Nàìjíríà ti ń ṣe solar bus. Mẹ̀dúgùrí níléeṣẹ́ ọ̀hún wà tí wọ́n ti ń ṣe é. Innoson Vehicle wà nípínlẹ̀ Anambra. Látàyè mọ́tò onípákó pẹ̀lú B2, Peugeot, pickup, Volkswagen, ọkọ̀ ìjàpá orílẹ̀-èdè yìí dẹni tí ń lo oríṣiríṣi mọ́tò báyìí.